Ọ̀rọ̀ ti fojú hàn o, ọ̀rọ̀ ti fojú hàn gedengbe. Bẹ́ẹ̀ ni, kò sẹ́nì kankan tó máa ṣe ire tí ò ní mọ̀ pé ire lòun ṣe. Kò dẹ̀ sẹ́nì kankan tó máa hùwà ìkà tí ò ní mọ̀ pé ìwà ìkà ni lòun hù. Yunusa gangan ti fẹnu ara ẹ̀ sọ jáde báyìí. Yunusa Ọ̀jàgbó, Lèmọ́mù Ọ̀jàgbó ti ń fẹnu ara ẹ̀ sọ jáde wípé òun mọ̀ pé òun ṣẹ̀, òun mọ̀ pé òun ṣẹ̀ o, òun dẹ̀ mọ̀ ohun tóun ṣe, òun mọ̀ wípé òun ṣẹ̀. Yunusa ló ń sọ yẹn o. Òun dẹ̀ mọ̀ ohun tóun ṣe nínú ara òun. Òun wá ń fi àsìkò yìí, òun fi ń bẹ̀bẹ̀ pé kí wọ́n dáríjì òun o, òun ò ní ṣerú ẹ̀ mọ́. Kí wọ́n dáríjì òun, òun ò ní ṣerú ẹ̀ mọ́. Àwọn wo ní ń bẹ̀? Ọkọ̀ fáwọn kan sarúmọjẹ síwájú ìyẹn àwọn bàbá àṣàlẹ̀, Alhaji Mọ̀súrù Bàbá Èjìdé, Alhaji Saka, Professor kínní kan, Babalógun. Ó fà àwọn yẹn kan síwájú, ó wá tò àwọn kan sẹ́yìn láwọn tó jẹ́ original tí ń bẹ̀ gangan, torí àwọn yẹn arúmọjẹ ló fi ṣe síwájú, ó fi support ẹ̀ ni. Ìdí tó tẹ̀ fi dárúkọ àwọn yẹn náà máa sọ fún wa. Àwọn tó dárúkọ tó tò sẹ́yìn yẹn, ó dárúkọ bàbá wa ẹnilẹ̀ ní yìí, Alhaji Taofik Mohammed Lọ́baníkà. Ipò ń bẹ̀ wọ́n kan jáwọ́ ń bẹ̀ kan gbàgbé rẹ̀. Kí ni bàbá yìí ń jà fún? Òtítọ́ àtòdodo ni wípé ìwọ kọ́ ló lóye, fòye lẹ̀ fọlóyè. Kókó tí wọ́n ń jà fún nìyẹn. Orí òtítọ́, orí òdodo ni bàbá yìí wà. Ó sọ̀rọ̀ nípa ẹni ńlá ẹni yìí, Senator Abdulfatai Buhari. Oníyàn pàdé rẹ ní airport, wọ́n ń ṣe dáadáa sí ẹ. Tí wọ́n bá rí ẹ nílé, kí wọ́n ṣe dáadáa sí ẹ náà, pé bí wọ́n ti ń ṣe ń tàlẹ́, kí wọ́n ṣe nínú ilé ẹ̀mí ìlú lẹ̀ ń pàdé ń ta. Dẹ́gbà ń bá pàdé ń ta, mature person ló ń bá sọ̀rọ̀, ẹni tó ń pòwe mọ́, ẹni tó ń bú, ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé yóò á pàdé rẹ ń ta, yóò á yọ ẹ̀sẹ̀ sí ẹni, àbí mọ̀ bẹ́ẹ̀ mùjàǹkadì, àbí yóò mọ̀ bọ́ ṣe òwò ẹ̀kẹ́ èbú bí wọ́n ṣe fi ń ṣe yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì yẹn? Àwọn máa wù àgbà, àwọn máa gbé ara wọn sípò àgbà náà, àwọn ò kí ẹ normal bó ti yẹ kí wọ́n kí ẹ. O tún lọ gbàgbé láti tọrọ owó olójú kòkòrò. Owó tó wá wá sÓgbómọ̀ṣọ́ náà nìyẹn, owó tó wá wá sÓgbómọ̀ṣọ́ nìyẹn o. O tún sọ̀rọ̀ ń pa bàbá wa ẹni ńlá ẹni yìí, ẹni àpọ́nlé àpèrè sọ̀hún, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta, wípé kí wọ́n gbẹ́sẹ̀ ń bẹ̀. Gbẹ́sẹ̀ ń bi kíni? Gbẹ́sẹ̀ níbi kíni? Kí ló dà ọ pẹ̀lú bàbá pọ̀ tí bàbá ń gbẹ́sẹ̀ lé? Bàbá ti yan olóyè tí wọ́n ti yan olóyè tí wọ́n nìyẹn o. There is no going back. Ẹni ńlá ẹni yìí, àfa ńlá ńlá, àfa tó nímọ̀, tó lóye, tó nílàákàyè, tó lọ́gbọ́n bí wọ́n ṣe ń lo ìmọ̀. Ìmáàmù wa, ìmáàmù àgbà àfin, Ìmáàmù Abibulahi Amadaláhi Tìjàní Ayélára, bàbá ti wà ń kò, ti wà ń kò náà. Step bàbá ń gò lókè, step ni bàbá ń gò lọ sókè. Bàbá wà ń bẹ̀ lọ ní digbí, kò sí nǹkan tí ó ṣẹnìkan kan nu gbogbo wa, àmì àṣẹ. Ipò onípò tó gbà, oyè olóyè tó gbà ní kó kúrò ń bẹ̀. Inú mi dẹ̀ dùn. Olóòtí mọ̀ wípé o ṣẹ̀, olóòtí mọ̀ wípé o ṣẹ̀ tó fi ń bẹ àwọn ẹni yẹn, o dẹ̀ ti máa ń tó ṣe nínú ara ẹ. Kí ni wọ́n ń bẹ̀ fà ju ipò títọ́ àtòdodo? Wọ́kọ́ ló lóye, kó kúrò nídìí oyè. Simple. Ìgbó tí wàá lò mọ̀ yẹn, kò nídìí ẹ̀bẹ̀ o. Kò sẹ́ni kankan tó tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ ẹ o. Kò sí ẹnì kankan tó tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ ẹ. Yeah, nobody is forcing you or nobody asking you to apologize to anybody. Ó ní láti máa tọrọ àforíjì lọ́wọ́ ẹnìkankan. Ó yẹ òun gangan ní kó fi kalẹ̀, kó kúrò ńbẹ̀. Ìwọ kọ́ ló lóye. Òtítọ́ ọ̀rọ̀ àtòdodo, oyè yẹn gan bá ẹ jà, ó mú ẹ sọ ìsọkúsọ jáde. Ìsọkúsọ dẹ̀kọ́, ó ń force ẹ láti sọ òtítọ́ àtòdodo jáde. Ìwọ gan ọmọ gbogbo tó ń ṣe ọkàn ń ṣe ni. Àwọn tó dẹ̀ tì síwájú náà pé kí wọ́n ṣèṣe bí ẹ̀sìn Islam ó ṣe tòrò papọ̀. Ẹ àwẹ̀ ti súnmọ́, gbogbo nǹkan tá à ń ṣe tí ẹ tẹ́ ń ṣe tí ọ̀dà, kẹ́ ẹ change ẹ̀, kẹ́ ẹ change ẹ̀ sí. O ti mọ̀ pé àwọn tí ń dà lúrú náà ni ẹ lọ kà síwájú yẹn. Mo fẹ́ ká jọ wo fídíò kan sìn yìí, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ ká jọ wo fídíò kan o, ká jọ sọ̀rọ̀ lórí rẹ̀, ká jọ ṣe full analysis lórí rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi bọ̀ látẹ̀yìn tí mi náà ń gbádùn yín, tá a jọ ń túbọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Kí la wà fún? Òtítọ́ àtòdodo. Ká yànnà lọ́rọ̀, ká dúró ní dúró bí ló ṣe tòrò, bí ló ṣe ní bàjẹ́.
Ẹni tó bá jẹ̀bi, ká jẹ́ kó mọ̀. Ẹni tó bá dẹ̀ wà ń pò tó, ẹ jẹ́ ká jẹ́ kókó náà mọ̀. Ẹ tẹ̀lé mi ká lọ fídíò náà.
Torí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá ń bínú, ṣé bẹ́ẹ̀ mi náà mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo mọ̀ pé ní tí mo ṣe ọ̀dà, mo mọ̀ ní ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dáríjì mi, ẹ jẹ́ àdàpọ̀ torí Ọlọ́run. Mo ṣẹ̀yìn lóòótọ́, àá ṣé ń tẹ̀mí náà wá ṣe yẹn dáa? Kò dáa. Sọ́yà ń ṣe bẹ́ẹ̀, kò yẹ, kò yẹ. Torí ẹ̀, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ amójúkò fúnra wa. L'Ógbómọ̀ṣọ́ àti gbogbo àwa tá a jọ máa kéékèèké nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, àwẹ̀ ń bọ̀ o. Ẹ má jẹ́ àgbé kíní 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 kankan sínú tí Ramadan ó fi dé o, kálíbà aláwẹ̀ o. Mo bẹ̀ wá torí Ọlọ́run. Ohun tí bá ń jẹ́ àwọ̀, ẹ̀jẹ̀ ọ̀tán gbogbogbò, ẹ̀jẹ̀ kú lẹ̀ ní ìgbà tiẹ̀, ìwọ náà gba tèmi, ẹ̀jẹ̀ apárẹ́ lẹ́nu wa, ẹ̀jẹ̀ aṣọ̀kan. Bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun, ọlọ́mọba wa dúró tì í, ẹ̀jẹ̀ àdàpọ̀. Bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀ Adé Adéṣeun, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀jẹ̀ àpèrà wa kọ́tàn. Bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Ejide, ẹ̀jẹ̀ asáré pé káwa mùsùlùmí ká ṣera wa lọ́kàn, ká má pinra wa méjì. Bàbá wa ààrẹ mùsùlùmí gbogbo lè Ògbómọ̀ṣọ́, ààrẹ Abdulgani Owódùnní, ẹjẹ́ àdàpọ̀ abẹ̀yìn torí Ọlọ́run. Báṣọ̀run mùsùlùmí lè Ògbómọ̀ṣọ́, Alhaji Alimi Sàrùmí, ẹjẹ́ àṣẹra wa lóṣooṣù ọwọ́, ẹjẹ́ àdójútẹ̀sù, ẹjẹ́ ọlọ́wọ́ ọba wa dẹ́sù wí, ẹjẹ́ àjọ wájú mọ́, ẹjẹ́ àjọ jókòó tira wa. Pẹ̀lú mùsùlùmí jọ ń gbogbo wa, ṣé bọ́mọ Ògbómọ̀ṣọ́ yìí náà jọ ni wa. Ẹjẹ́ àdàpọ̀, àwẹ̀ ń bọ̀, ẹjẹ́ ojú ó ti gbogbo wa. Èyí tí kálukú pè wá ìtó, èyí tí wọ́n ń sọ̀rọ̀ wa káàkiri ayé yìí tó, ẹjẹ́ á padà, ẹjẹ́ á bára wa sọ̀rọ̀, káwa náà tilẹ̀kùn mọ́rí ká bára wa sọ. Bàbá wa aṣojú mùsùlùmí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́, Rọmọdánù ń bọ̀, a gbọ́dọ̀ láwẹ̀, a gbọ́dọ̀ ní kíní ẹnìkan nù. Bàbá mọ̀ pa afẹ́ gbàwẹ̀ tá a fẹ́ kọ́ náà ní tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á padà. Alhaji Mikael Yusuf Bello Misasco, aṣojú mùsùlùmí, ẹ jẹ́ àdàpọ̀. Prince Abdulaziz Ọládìran Ọládòyè, bàbá ní town planning, ẹ jẹ́ àdàpọ̀. Ibi tá a bá dé tó, gbogbo wa ń wo sàárè náà kàn. Bá a bá bá báyìí déwájú Ọlọ́run, kí là á sọ? Bá a bá bá báyìí déwájú Ọlọ́run, kí là á wí fọ́lọ́run? Ṣé orí ipá ń jà yìí náà là á sọ fọ́lọ́run? Ní ìgbà tiẹ̀ mi ò gbà tiẹ̀ yìí náà sóhun la fẹ́ sọ fọ́lọ́run? Sáàsì rò pó lè ṣe déédéé ntọ́lọ́run ọ̀yọ́nu sí. Ẹ jẹ́ àrò àbẹ̀wá torí Ọlọ́run. Sẹ́nẹ́tọ̀ Abdul Fatai Ọmọ́táyọ̀ Buhari, senator representing Ọ̀yọ́ North Senatorial District. Ha! Ẹ jẹ́ àdàpọ̀ sẹ́nẹ́tọ̀, ẹ pè mí, èmi náà ń pè yín, ẹ jẹ́ àpẹẹrẹ wa. Ìdùnnú tẹ̀mí àti yín bá fi hara wa ní Jímọ̀ tó kọjá ní airport, ẹ jájẹ́ gbogbo ayé ọmọ bẹ́ẹ̀ bá wálé náà, ẹ jẹ́ àjọ rìn síríìtì, ẹ má jò jẹ́ pé tá a bá pàdé lájò nìkan láàmú kíra wa dáadáa. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi, èmi náà gbà tí a nífẹ̀ẹ́ ara wa torí ẹ ṣe dáadáa pẹ̀lú mi ní airport. Kíní kankan ni mo ti lọ tán kí n tó rántí pé yẹ kí n béèrè owó tí n fi da epo sínú ọkọ̀, torí mi ń bá kú béèrè ẹ fún mi. Ìgbà mo ti wá lọ́kọ̀ àwọn èsì béèrè owó lọ́wọ́ sẹ́nẹ́tọ̀. Bí n bá nífẹ̀ẹ́ yín dójú ẹ̀ ní ìtọ́nú rántí pé n béèrè owó, torí bẹ́ẹ̀ mo ti béèrè ẹ fi rán mi.
Ẹ jẹ́ àdàpọ̀. Kí láà máa bára wa jà sí? Ẹ jẹ́ àṣẹra wọn lóṣooṣù ọwọ́. Ààwẹ̀ ń bọ̀. Ṣebí sẹ́nitọ̀ sámọ̀ pé tí ààwẹ̀ bá kọ̀la, á gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ máa wá sí Bàpọ̀n nílé wọn táwa jókòó àdúrà ń bẹ̀. Ẹ ṣètò torí pé mò ń bọ̀ ń bẹ̀. Ìwàlẹ̀ yín tó bá dijọ́ yẹn, ẹ sì ní lé mi. Àbẹ́ wà ní kí màmú ọmọdé lé yín ni. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ àdàpọ̀, ẹ jẹ́ àdàpọ̀ sẹ́nẹ́tọ̀. Gbogbo bá a bá ṣe yanjú, ẹ jẹ́ àwò kọ́ yanjú, ẹ jẹ́ ó yanjú. Mo bẹ̀ yín ni ó torí Ọlọ́run. Alága Muslim community, ẹ̀yin lálága gbogbo wa, ẹ máa sáré káàkiri kótó. Alhaji Abdulsalam Akíntóyè, ààrẹ àgọ́nsapá, eré tètè lẹ́sẹ̀ yín, ẹ máa pọ̀ tó, ẹ máa pọ̀ sí o. Ẹ jẹ́ àdàpọ̀. Alhaji Amúníkà kò yọ yín lẹ̀ o, àgbẹ̀ ẹ̀sìn lẹ́yìn náà ló gbọ́mọ̀sọ́ o. Bàbá ṣé Alíbi kò yọ yín lẹ̀ o. Gbogbo ẹ̀yin mágàjí mágàjí kò yọ yín lẹ̀ o. Gbogbo ẹ̀yin àfọ́ Ògbómọ̀ṣọ́ kò yọ yín lẹ̀. Mufti of Oyo State, Alhaj Fadilatu Sheikh Ismail Okunmegbo, mufti lẹ́yìn fatiwa akílẹ̀ mú wá ní ìsìn pé ká máa ṣe bá a ṣe ń ṣe yìí lọ. Fatiwa wo lọ́ba mu? Torí bẹ́ẹ̀, mufti àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ yìí ni ó, ẹ jẹ́ àdàpọ̀. Mọ̀kádàmùlì wàìsì of Ọ̀yọ́ State, mọ̀kádàmùlì wàìsì náà, ìtumọ̀ oyè ń ni pé ọ̀gá gbogbo oníwàásí nípínlẹ̀ Ọ̀yọ́. Ha, ẹ̀yin ọ̀gá gbogbo ẹni tí ń ṣe wáàsí, ha, wáàsí kí lẹ́ ṣe ní ìsìn gẹ́gẹ́ bí ọ̀gá wáàsí tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ fi sọ pé bá a ṣe ń ṣe ìdá. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ àdàpọ̀, ẹ má jà pínra wa yẹ́lẹyẹ̀lẹ. Fakhrul Ulama of Oyo State, bàbá ní fẹ́díwà, abẹ́yìn ni àwẹ̀ ń bọ̀. Ṣé bá tún ṣe bá dẹnu àwẹ̀ ní táwọn búra wa lórí rédíò? Ẹ jẹ́ àdàpọ̀, ẹ jẹ́ àdàpọ̀. Alhaj Muhammad Zubairu Taofik lọ́ba níkà, ẹ jẹ́ àsèmì, ẹ jẹ́ àdàpọ̀. Àwẹ̀ ń bọ̀, ẹ jẹ́ àkó òǹbí tí kálukú wà, ká bọ́ síbi tọ́lọ̀ ń fẹ́. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sẹ́mi dápọ̀, wọn náà dápọ̀. Torí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá ń bínú, ṣé bẹ́ẹ̀ mi náà mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo mọ̀ pé ohun tí mo ṣe ò dáa, mo mọ̀ ní ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ dáríjì mi, ẹ jẹ́ àdàpọ̀ torí Ọlọ́run. Mo ṣẹ̀yìn lóòótọ́, àá ṣé ń tèmi náà wá ṣe yẹn dáa? Kò dáa. Sọ́yà ń ṣe bẹ́ẹ̀ kò yẹ, kò yẹ. Torí ẹ̀, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ amójúkò fúnra wa. Ọlọ́run kọ́ máa ṣàṣàfọ́jọ́ fún wa. Kábíyèsí ọba wa Ghandi Afọlábí Ọláwuyì Òrùmọgẹ́gẹ́ the third, abẹ́yìn lẹ́ẹ̀kan sí kábíyèsí, ẹgbẹ́sẹ̀ kú ńbẹ̀ káwa mùsùlùmí lè ṣọ̀kan. Ọlọ́run máa ṣàbáwá dúró tì í.
A dúpẹ́ fún Ọlọ́run ọba ọ̀gá ògo, ọba àánú, ọba ìdẹ̀ra, ọba àná, ọba òní, ọba títí láéláé, ọba tí kìí fi igbá kankan bọ̀kan nínú, ọba aláàánú tó láàánú ẹni tó ń sìn, tó láàánú ẹni tí ó sìn. Kọ́lọ́run ọba kó fi wá mọ̀nà, kó fi ẹsẹ̀ wa lé ọ̀nà òtítọ́, kó fi ẹsẹ̀ wa lé ọ̀nà òdodo, kó gbé bíbí Ọlọ́run ga, kó gbé bíbí ànábì ga, kó wá bá wa rẹ bíbí àṣetánì ńlẹ̀, ẹni ẹ̀kọ́, ẹni ègbé.
Ẹni tí Ọlọ́run ti kọ̀ tó jẹ́ pé inú iná Jahannama ìní ń lọ, má ṣe wá ní olùránṣẹ́ rẹ̀, má ṣe wá lọ́mọlẹ́yìn rẹ̀, má ṣe wá ní ẹni tí ó ń tẹ̀lé Sátánì. Má jẹ́ kí ayé wa kó polúkúrúmuṣu, má jẹ́ ká bá wọ iná Jahannama. Àmín àṣẹ. Ọlọ́run kó gbàdúrà wa. Mo kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀. Ó bẹ̀rẹ̀ látorí bàbá wa Onírìṣà káàkiri tó fi dórí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, tó wá fi dé orí bàbá wa, bàbá mi, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, His Royal His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí yín bàbá, kí kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dọ́kínní, káṣí ó pẹ́ lẹ́nu lọ́kànrin kése. Káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye, tó perégedé, tó múnádóko. Kọ́lọ́run kó jogún rẹ̀ fún bàbá wa, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn bí tí wàá wù kí bàbá kí wọ́n pẹ́ láyé tó, kí wọ́n lo 1 billion years, 1 trillion years. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí àlàáfíà wọn kó gùn ju ẹ̀mí bàbá lọ. Àmín àṣẹ. Mo kí gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ó wá jẹ́ wípé gbogbo wọn lójúlówó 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 mo fi kí wọn. Mi ò kí àwọn ọlọ̀tẹ̀, mi ò kí àwọn tí ò mú òfin ọba ṣẹ, tí kò tẹ̀lé ìlànà ọba, èmi ò kí wọn o. Kódà mi ò dá wọn mọ̀ nínú ayé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, Rashidi ọmọ Olúgbọ́n, mo tún dé láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín gbogbo ìgbà wípé ẹni tó bá ní orí ọ̀fẹ́, gbogbo ẹnikẹ́ni tàbí àwọn tí wọ́n bá ní orí ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun tí mo bá ṣe, mo wá bẹ̀ lórúkọ Ọlọ́run ọba, mo bẹ̀ lórúkọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo bẹ̀ lórúkọ Jésù, mo bẹ̀ lórúkọ Ọ̀rúnmìlà. Ẹ wá padà sẹ́yìn. Àwọn fídíò tí mo ṣe, àwọn fọ́nrán tí mo ṣe kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí. Ah! Ọlọ́run ní fowó dátà wọn wá, ìyà ò ní jẹ wá, ìyà ò ní mú wá sún gbọ́dún. Ọlọ́run bá kébi kú ńlẹ̀. Ẹ wá wò wọ́n lọ, tẹ́ bá wá wò wọ́n lọ, ẹ wá rí i wípé ata tó gbogbo wọn, iyọ̀ dùn wọ́n, màgí bẹ́ńbẹ́, kọrí bẹ́ńbẹ́. Ẹ wá rí i pé fídíò tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yẹn, tẹ́ ń rò pé ó yé yín, yóò tún wá yé yín sí i ju bó ṣe yé yín lọ. Ìdí nìyẹn tí mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tò tí mò ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òtítọ́, tẹ́ nífẹ̀ẹ́ òdodo. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ntọ́ wà lọ́kàn yín ni pé kí ilẹ̀ Yorùbá ká gòkè àgbà, kí ilẹ̀ Yorùbá ká gòkè àgbà, pàápàá jùlọ ìlú Ògbómọ̀ṣọ́. Kí ogun kó má wọ ìlú Ògbómọ̀ṣọ́, kí wàhálà kó má wọ ìlú Ògbómọ̀ṣọ́, káwọn alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n ń fi ẹ̀sìn Islam bojú, ẹ̀sìn ní o, ẹ̀sìn ní o, ẹ̀sìn ní o, ẹ̀sìn ní o, kọ́lọ́n kó má kún wọn o, kó má ràn wọ́n lọ́wọ́, kó bà àníyàn wọn jẹ́, má jẹ́ kí wọ́n rógun gbé kalẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Nítorí wípé ẹ má jẹ́ ká tanra wa, kì í sọ̀rọ̀ àwàdà, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀. Wọ́n fẹ́ dá ogun ńláńlá lẹ̀ nílẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ sì ni wọ́n fẹ́ gbà, ni wọ́n fẹ́ gbà wọlé láti fi jẹ́ wípé kí wọ́n ta ìran wa, ìran Yorùbá, kí wọ́n tà wá fúnra Árábù, ìran àwọn Haúsá, Haúsá Fúlàní bòròró, kí wọ́n tà wá fún wọn, kí wọ́n gbé wa lé wọn lọ́wọ́. Àníyàn wọn nù. Ẹ̀mí wọn sì di digbidigbi.
Ṣùgbọ́n bí tí wàá wò kẹ́mi wọn ó di tó, Ọlọ́run ju ẹ̀dá lọ, Ọlọ́run ju gbogbo wọn lọ. Ọlọ́run ó rẹ̀ ìyẹ́ wọn pátápátá, yóò gba ẹsẹ̀ lọ́wọ́ wọn, wọn ò ní ríbi rìn. Yóò gba ọwọ́ lọ́wọ́ wọn, wọn ò ní rọ́wọ́ fi ṣe nǹkan kan. Àmì àṣẹ. Àfi gbogbo àwọn àfẹ̀yí tó bá túbá nínú wọn ní kíákíá. Ọ̀rọ̀ ń bẹ láàárọ̀ yìí, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń bẹ ní àárọ̀ yìí. Ẹ rí i pé mo ti máa ń sọ síwájú, mo máa ń sọ síwájú fún yín wípé àṣìyàn lè mọ́mù, àṣìyàn lè mọ́mú àgbà òní lè mọ́mú ọjà agbó, àṣìyàn pátápátá ni. Àṣìyàn lè mọ́mù ẹni lè mọ́mú ọjà agbó, àṣìyàn lè mọ́mù téèyàn fi tọrọ lè mọ́mù ni. Lèmọ́mù téèyàn gbọ́dọ̀ jí láàárọ̀ ọjọ́ kan kó wá jẹ́ pé òun lòun kọ́kọ́ jí rí, kó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ lèèyàn kọ́kọ́ mú gbọ́nú ayé, kó jẹ́ pé ntọ́jọ́ mọ́ tiẹ̀ lèèyàn kọ́kọ́ mú ṣe. Kì í ṣèyàn bẹ́ẹ̀. Àṣìyàn gbáà ni, àṣìyàn gbáà ni. Ẹ rí i pé mo ti ṣàwọn fọ́nrán kan sẹ́yìn tí mo ní wípé ẹni tó bá fi ọ̀nà èrú, ọ̀nà wàyó, ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́yìn gba oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, páwọn àáfàá náà ni a fi ń ṣe wáàsí wípé irú lèmọ́mù bẹ́ẹ̀ tó bá kírun fẹ́ gbẹ̀rún ọdún tó kó àwọn jàmáà sẹ́yìn, kò ní ìrun kankan, kò ní ìrun kankan, kò ní ládàá kankan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó sì kó sẹ́yìn náà tó tò sẹ́yìn rẹ̀ tí wọ́n mọ̀ pọ́ ní èrú ńlọgbàdé bẹ́ẹ̀. Àwọn tí ó sì mọ̀ náà táyé tí ń fọn rere rẹ̀ wípé ẹni yẹ furasí ọ̀nà èrú lọ́gbàdé bẹ́ẹ̀, tí wọ́n sì ń fi ẹ̀rí àrídájú hàn tí lèmọ́mù yìí ò lè jáde síta kó fọra ẹ̀ mọ́. Tá a ti wá rí i dájú sáká wípé eléyìí dúró ń dúró wípé kógun ó ṣẹlẹ̀ ni, gbogbo tó bá lè kó ṣẹlẹ̀. Gbogbo àwọn tó bá tò lẹ́yìn rẹ̀ tí wọ́n ń kírun lẹ́yìn rẹ̀ mẹ́lẹ́gbẹ̀rún ọdún lẹ́yìn ẹ̀, wọ́n ní wọn ò nírun. Ẹ̀yin àfa náà lè fi ṣe wáàsí. Ẹ̀wà rí yẹn ń sìn o. Wọ́n wá ń fà á síwájú, wọ́n ń fà á sẹ́yìn. Ọlọ́mọ bíbí òríjínà, ọmọ bí ọmọ ọkọ ilé Ayélára ń lòun. Àwọn ẹbí Ayélára wá dìde, wọ́n lásìyàn ni, kò sẹ́dá tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbénú ayé. Àwọn mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ gbé bọ̀ pẹ̀lú ògo tọlọ́run ọba, ọlá títóbi ànẹ́ Muhammad sallallahu alaihi wasallam, ọlá títóbi àwọn àfa jàǹkànjàǹkàn ẹni rí inú Ọlọ́run láwọn wà léyìí, àwọn ò rí àtúnṣe rẹ̀ ṣe. Béèyàn bá sì nǹkan kọ, yóò sì mú ẹ̀rẹ́sà, yóò fi parẹ́, yóò kàn tó bá dá síbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ wá rí i pé ó múra kankan, ó lóun lòún lóye, ó ní ọmọ ìdílé Ayélára lòun tí ò wá rídìí kankan, gbogbo ọ̀nà kankan láti fi rẹ̀ hàn wípé ojúlówó ọmọ ilé Ayélára ni. Òun fúnra ẹ̀ ló gbẹ́jọ́ láàfin. Àwọn ilé Ayélára fúnra wọn ni wọ́n gbẹ́jọ́ lọ bá baba láàfin. Bàbá gbé yẹ̀wò àtàwọn ìgbìmọ̀ wípé eléyìí ìṣẹ́jọ́ tá a lè dá nínú ààfin. Tí báwọn mọ̀lẹ́bí rẹ ni ó ní tẹ̀lé wọn lọ lé padà, ẹ lọ gbọ́ra yín yé. Tẹ́ ẹ bá sọ tó bá ti wọ̀ kó lórí ẹbí kí wọ́n mú ẹ padà, kí wọ́n dì ẹ lọ́wọ́ mú báyìí, kí wọ́n dá ọ padà sáàfin, kó mọ bóyá lè mọ́mù rẹ lọ. Bí mo ṣe ń wo gan bí ẹni pé wọ́n ti pàṣẹ kí wọ́n ti mọ́ṣáláṣí ni. Kàkà kí Yínúsọ̀ ọjà gbó lèmọ́mù pátá, kàkà kó fi gbọ́rọ̀ kó mọ́ àṣẹ ọba ṣẹ, wọn ò ti mọ́ṣáláṣí mìíràn sì ni wọ́n ti wọ́n jálẹ̀kùn ẹ̀ ní agídí wọ́n sàfin kírun bẹ́ẹ̀. Àwọn ló dúró ní àwọn, òun ló dúró, àwọn jàmá rẹ̀ ló dúró dúró wípé òfin tó bá bá ṣe nílùú Ògbómọ̀ṣọ́ kò ní múlẹ̀. Ṣùgbọ́n nísìnyìí ẹ má jẹ́ kí n tàn yín o, ẹ má jẹ́ kí n tàn yín. Látẹ̀yìnwá ó múra kankan, ó múra kankan, ṣùgbọ́n òun ló wá ń fẹnu ara rẹ̀ sọ báyìí. Ipò mọ̀ pé òun ṣẹ̀. La ilaha illallahu Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Òun ló wá ń fi ẹnu ara rẹ̀ sọ ọ́ jáde báyìí. Ọ̀rọ̀ yìí ti pẹ́ o, ọ̀rọ̀ yìí ò tí pẹ́ o. Òun ló ń fẹnu ara rẹ̀ sọ ọ́ jáde lórí mọ́ńbàrí pé òun mọ̀ wípé òun ṣẹ̀, òun mọ̀ wípé òun ṣe àwọn èèyàn nílùú Ògbómọ̀ṣọ́, òun mọ̀ pé n tóun ṣe kò dáa, òun mọ̀ dájúdájú wípé n tóun ṣe kò dáa.
Òun wá ń tọrọ àforíjìn lọ́wọ́ wọn, òun bẹ̀ wọ́n. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Lèmọ́mù tí ò ṣe tọrọ lèmọ́mù ni lèmọ́mù yìí. Lèmọ́mù tí ò ṣe tọrọ lèmọ́mù ni. Lèmọ́mù tí ń ṣe ìkà, tí ń ṣe àbòsí, tí ń ṣe jágbajàgba lórí mọ́ńbàrí, tí ń sọ ìsọkúsọ lórí mọ́ńbàrí, tí ń kọ orin kórin lórí mọ́ńbàrí. Má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. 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 Olórí burúkú ọmọ ni ọmọ àdánù. Olórí burúkú ọmọ ni ọmọ àdánù. Má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Àní má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Ọlọ́run má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Olórí burúkú ọmọ, ọmọ àdánù. Olórí burúkú ọmọ, ọmọ àdánù. Má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Odidi lèmọ́mù tí ń pèrè lèmọ́mù àgbà. Lèmọ́mù odidi ìlú tí ń pèrè ní lèmọ́mù odidi ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lápapọ̀. Tó wà nípò tó ga tó báyìí, tó wà ní the highest point nínú ẹ̀sìn Islam nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tó wà nínú mọ́ṣáláṣí tó ga jù nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ wá wo orin òsì, ẹ wo orin òsì, orin burúkú, orin tí téèyàn kọ téèyàn fi rí ìbínú Ọlọ́run, orin téèyàn kọ téèyàn fi rí ojú pípọ́n Ọlọ́run, torí pé Ọlọ́run ló dá Ṣùbẹ́rù tí fi ń kọrin ẹ̀sìn yìí. Ibi ọmọ Ṣùbẹ́rù tó jẹ́ o, ṣùgbọ́n èmi mọ̀ wípé lára irinṣẹ́ tọ́lọ́run ṣe, lára iṣẹ́ tọ́lọ́run dá sínú ayé, òní ṣùbẹ́ṣùbẹ́ yìí. Ẹ wá wo lèmọ́mù òsì, lèmọ́mù ìranù, lèmọ́mù tí ò sí tọrọ, lèmọ́mù tí wàá ń kọrú orin yẹn lórí mọ́ńbàrí lóòjọ́ Jímọ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ rere wo, ẹ̀kọ́ rere wo la wá fẹ́ rí kọ́ lára irú lèmọ́mù yìí? Gbogbo bí ṣe ń hùwà àkàyí tó, tí ń sọ ìsọkúsọ, tí ń pòwe mọ́ba, tí ń pòwe mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láàrin ìlú tó dúró nídùú pé kógun ó dé, ó lóun ọ̀sẹ̀ nìkan kan, ó lóun ọ̀sẹ̀ nìkan kan o, ó lóun ọ̀sẹ̀ anybody. Ọba tẹ̀ ń pòun bú bàbá wa, ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa táyé ń yẹ lánàá tí ń yẹ lónìí, tí ọwọ́ yíyẹ yẹn ò ní dúró tuntun mọ yẹ wọn lọ títí láéláé ní táyé ìparẹ́. Kọ́lọ́ mọ́ faṣọ ẹ̀sìn wọ bàbá, aṣọ ògo tọ́lọ̀ ń gbé wọ bàbá, kọ́lọ́ mọ́ tapọ̀ àlà sí àmì àṣẹ kẹ́mi ọlọ́gùn bàbá. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Gbogbo bí ṣe ń fi bàbá yìí ṣẹ̀sín, kì í ṣe bàbá yìí ní fi ń ṣẹ̀sín, bàbá tó bí inú gangan ìní Yunusa fi ń ṣẹ̀sín. Bàbá tó bí nínú gangan ìní fi ń ṣẹ̀sín nínú ayé, ó ń fira ẹ̀ ṣẹ̀sín nínú ayé. Kọ́lọ́ má jẹ́ kó ṣẹ̀sín àlìkíámọ̀ ni ọbọ̀ gbàládùá àmì àṣẹ. Kọ́lọ́ má jẹ́ kó ṣẹ̀sín àlìkíámọ̀ àmì àṣẹ, torí pé o ò lè foundation tó dáa lórí mọ́mbàrí ni, o ò ṣe wáàsí kan tó fi bẹ́ẹ̀ dáa lórí mọ́mbàrí yẹn, tó jẹ́ wípé ọ̀nà bẹ́sìn Islam ṣe ń gbà dàrú tí ò ní wu àwọn èèyàn. Gbogbo ọ̀nà tó ń rìn láti jẹ́ pé àwọn tó tẹ̀lé ẹ tó fi rojú pípọ́n Ọlọ́run ọba, tí wọ́n gún rojú pípọ́n Ọlọ́run ọba ń lò ń rìn lórí mọ́mbàrí ọ̀rá ààrẹ kọ̀rìrì gangan kọ́kọ́ lára ẹ̀. Ó wá sọrí mọ́mbàrí di battlefield, ó wá sọ di ilé ìjà, ó sọ di restumania, ó sọ di restumania, ó sọ di stage tí wọ́n ti ń mú jàǹkadì, ó sọ di stage tí wọ́n ti ń gbá ẹ̀sẹ̀ kàkàkàkà.
Ó sọ di stage tí wọ́n ti ń ja judo karate. Kò wá lè yà mí lẹ́nu fún ẹ, kò lè yà mí lẹ́nu fún ẹ. Ọ̀kan nínú àwọn agbẹnusọ rẹ nílùú Ìwó, bàbá Mufti ìlú Ìwó, ó kúkú ti sọ sẹ́yìn, ó láwọn tí ń kọ́ àwọn ọmọ ní karate, àwọn tí ń kọ́ àwọn ọmọ ní karate, àwọn tí ń kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe ń wẹdò, àwọn tí ń kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe ń wẹdò, bí ó ṣe máa ṣe kù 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 ní tó kù. Ọlọ́run ní gbà fún yín nínú ayé, kò ní gbà fún yín láyé, kò ní gbà fún yín lárí kíámọ̀, àfi tẹ́ bá jáwọ́ nù wọ̀ sí yìí, àfi tẹ́ bá jáwọ́ nù rédèrèdè yìí. Ìwọ tó wá múra kankan nígbà yẹn pé o ò ṣẹ̀ anybody, pé o ò ṣẹ̀ nìkan kan rárá nínú ayé, òbí tí wù kọ́ mọ gbogbo fọ́nrán rẹ látòkè délẹ̀, onípẹ́ onífọ́nrán 120 àbí 500 ló sì ló ṣe ń gbà yẹn ni pé kí wọ́n yẹ̀ wò látòkè délẹ̀. Kò síbi tó ti dárúkọ ẹnìkan kan kó ń bu anybody, kó ń fẹ́ nìkan kan ṣẹ̀sín. Tí káwa náà wá tọrọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo ń tọ́ sọ ń pa bàbá wa ọba Fọlábí yẹn, bàbá wa ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, ó rí àwọn ọmọlẹ́yìn sí fún ọnú ayé táwọn náà dòńdò ipá wọn ọ̀sẹ̀ ọ́, ó ra látakò nú ayé, torí wọ́n kàn gbé ọ dìde láti wá takò Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n gbé ẹ dìde láti wá fa ògbó Ògbómọ̀ṣọ́ wálẹ̀ níbi mi ṣe ń wo ìrìn àjò rẹ̀ yìí. Wọ́n gbé ẹ dìde wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá takò gbogbo ẹnikẹ́ni tó bá wà lórí àpèrè Ṣọ̀ún, torí àwọn tó gbé ọ wá gangan bí ẹni pé wọ́n ti takò ọba tó ṣe lẹ́yìn gan rí, tí wọ́n dẹ̀ fẹnu ara wọn sọ, kìí pẹ́ nìkan ló ń gbẹnu wọn sọ̀rọ̀. Ipò ọba tó ṣe lánàá, àwọn làwọn dì lọ́wọ́ mú tí ò fi rọ́pọ̀lọpọ̀ ohun rere ṣe. Ọba tó ṣe lánàá, àwọn làwọn dúró ipò ò ní rí ṣe, wọ́n sì tún dúró ti tòní yìí náà. But Ọlọ́run tó ṣe fún lágbájá ni ló ṣe fún tàmẹ̀dò. Ọlọ́run wàá wo àníyàn tí bàbá yìí nílẹ̀mí, ìyẹn bàbá wa ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Ọlọ́run ó wọlá àníyàn bàbá yìí, àyànfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ rọ́ látòdì ọ̀run ni wàá gbé fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Bí kì bá ṣe bẹ́ẹ̀ ni, bá a ti ń wí kọ́lá mọ̀ wí nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ti di battlefield. Ọ̀pọ̀lọpọ̀ ilé ó ti wálẹ̀, yóò ti di ilẹ̀ ogun, ibi tí a ń gbà wọ bí ogun wà gangan wà, war zone. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, a dúpẹ́ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a dúpẹ́ lọ́wọ́ Jesus Christ, a dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà, mẹ́ta lọ́kan ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀ẹ́dùn máa ń sọ fún yín, ẹ má ever láéláé fi ìlú Ògbómọ̀ṣọ́ wélùú Ìlọrin, kò jọra wọn, kò papọ̀. Oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí òdodo ń bẹ yẹn, ìyá kan bàbá kan ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìjà ẹ̀sìn ò ṣeé já nílùú Ògbómọ̀ṣọ́ la ṣe ń pariwo, la ṣe ń pariwo kíkankíkan. Ẹ fọ́nrán kan ni mo rí, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká tún ìjókòó wa jókòó, ẹ jẹ́ ká tún ìjókòó wa jókòó, ẹ jẹ́ ká jókòó ká fẹ̀yìntì, torí pé àjókòó fẹ̀yìntì ẹlẹ́gbẹ́ ìnàró náà ni. Ẹ jẹ́ ká nasẹ̀ síwájú, ẹ jẹ́ ká transfer Android yìí tàbí iPhone, ẹ jẹ́ ká transfer ẹ̀ sórí Plasma TV, ká lè ríra, ká lè rí mi wò bí ìran, kẹ́ ẹ lè gbádùn tó ń lọ. Èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín Abdulrasheed náà ni, ọmọ Olúgbọ́n. Mo tún dé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àwọn ò ní parọ́ mẹ́nì kankan, àsì ní ṣèké, bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ la máa sọ. Ẹ tí ì nílé mọ́mú ń lu Ògbómọ̀ṣọ́ ní mọ́ṣáláṣí Jímọ̀, ẹ tí ì nílé mọ́mú ń bẹ̀, ẹ nílé mọ́mú ń bẹ̀ o. Ẹ comedy lẹ́ni tó wà bẹ́ẹ̀ ń ṣe, comedy ló sì ń ṣe lọ́wọ́, comedy. Ẹni tó wà bẹ́ẹ̀ ṣe comedian, comedy ni ìwọ̀n èsè lè mọ́mù, ìṣe comedian. Ẹ̀gbọ́n tí mo sọ, comedy ló ń ṣe lọ́wọ́ ní mọ́ṣáláṣí yẹn. Lèmọ́mù gidi ò tí ì sí ń bẹ̀, lèmọ́mù gidi ò tí ì sí ní mọ́ṣáláṣí yẹn, because a mọ qualities tí a lè tí bá ń wo screen. Ọlọ́run ti sọ ayé dẹ̀rọ̀, òyìnbó sọ ayé dẹ̀rọ̀. Ní tí ń ṣẹlẹ̀ ń Kaduna, tí ń ṣẹlẹ̀ ń lò òyìnbó, tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò, tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ là ń wò lórí screen. Àwo a rí àwọn lèmọ́mù tí orí wọn pé, àwọn lèmọ́mù tí wọ́n ní ẹ̀kọ́ àlùkùránì, tí wọ́n lẹ́kọ̀ọ́ àdìtì, tí wọ́n lẹ́kọ̀ọ́ gbogbo tíras, tí wọ́n bí wọn rí sínú ayé.
Tí wọ́n tún túnra wọn bí, tí wọ́n gba ìmọ̀ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tí wọ́n á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lo ilé ayé láti lo ìmọ̀ yìí, tí wọ́n ní tẹríba fún gbogbo èèyàn, tí ò sínú pé ẹ̀sẹ̀ tó máa ṣàlàyé fún wọn, àbí ẹ̀sẹ̀ tó máa ṣàlàyé, àbí ẹ̀sẹ̀ tó máa gbé èrò wípé ah, ó ti hàn lára àwọn eléyìí, gbogbo wọn là ń rí. Kí ni àpẹẹrẹ rere tá a fẹ́ rí fàyọ lára Yunusa Ọ̀jàgbó? Fọ́nrán kan mo wò láìpẹ́ yìí o, fọ́nrán kan mo wò láìpẹ́ tí mo wò wípé kò yẹ kí n má sọ̀rọ̀ sírú fídíò yìí. Àwọn tèmi ti ń pè mí pé mástà ò ní sọ pa ẹ̀ ní tó wo tí dìdìrín yìí gbé jáde. Kéèyàn wá sọ wípé tàbí odidi lèmọ́mù mọ́ṣáláṣí tó pèrè lèmọ́mù àgbà kó wá gbé fọ́nrán jáde fún gbogbo ayé wípé àwẹ̀ ti súnmọ́ o, àwẹ̀ ti súnmọ́ o, àwẹ̀ ti súnmọ́, àwẹ̀ ti wọlé dé báyìí. Gbogbo àwọn ìwà rédèrèdè jákujàku, gbogbo àwọn tí ò da táwọn ń ṣe nú ayé ń kara rẹ̀ mọ́, káwọn ò filẹ̀, ní wọ́n ń ka àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ lọ́kọ́kà, ní wọ́n ń ka àwọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, káwọn ó kó ń di ìranu o, káwọn kó ń di ọ̀tẹ̀ o, káwọn kó ń di wàhálà o, kí gbogbo àwọn ọmọ wọn mọ́ṣáláṣí wá láti wá kírun. Ṣe pé lè mọ́mú yóò gbádùn? Kò gbádùn, ó gbádùn tì, kò gbádùn rárá, kò gbádùn nù ayé. Mọ́ṣáláṣí tó jẹ́ wípé àwọn kan ti wá kírun bẹ́ẹ̀ rí, tí mo ti wo fídíò rẹ̀ rí, tẹ̀ ń lù wọ́n jáde, tọ́rọ̀ wọn ń dìpá ìyáká tí ń dọ̀rọ̀ Ìyágànkú títí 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 tí ń dọ̀rọ̀ ọlọ́pàá lórí pa wá kírun ní mọ́ṣáláṣí. Kódà kéèyàn jẹ́ ọ̀tá lèmọ́mù, bẹ́ẹ̀ mo ti mọ̀ wípé àṣìyàn lèmọ́mù lélẹ́yìí. Kéèyàn jẹ́ ọ̀tá lèmọ́mù pọ́nbélé, kọjá pé inú ilé kan náà wọ́n jọ pé kọjọ máa jà, kó dẹ̀ mọ́ wá mọ́ṣáláṣí rẹ̀ rí, kọ́kàn wá rí mọ́ṣáláṣí rẹ̀ lóòjọ́ Jímọ̀ ọjọ́ kan, ayọ̀ ńláńlá ló yẹ kó jẹ́ fún irú lèmọ́mù bẹ́ẹ̀. Ayọ̀ ńláńlá, ìdùnnú ńláńlá ló yẹ kó jẹ́ fún wípé ìjẹ́rù ẹni yìí tó lè wá tó lẹ́yìn òun báwọn ṣe ń jà yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Lèmọ́mù yóò nírònú, lèmọ́mù yóò nírònú. Ìwọ́n ń gbé àwọn ẹgbẹ́ bàbá rẹ̀, àwọn tí ń pè ń bàbá, àwọn èèyàn ṣe bàbá ẹ̀, ìyá lè máa ti bàbá ẹ̀ mọ́lé, ìyá lè máa fọlọ́pàá mú bàbá ẹ̀, tí wọ́n á lè dáwó fún yàn pé lọ́ọ́ fi béèlì bàbá ẹ̀ kó tuntun ná owó, gẹ́gẹ́ báwọn ẹbí Ayélára ṣe ń sọ. Ẹ wo àárín yẹn, ọwọ́ à ń pè wọ́n ń sìn yìí wípé ìwọ mọ̀ pọ̀ ọ̀sẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ wọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ẹ wo ọ̀rọ̀ rédèrèdè lẹ́nu lèmọ́mù, ẹ wo ọ̀rọ̀ jákujàku lẹ́nu ẹni tí ò ní làákàyè. So ìyẹn ni wípé o mọ gbogbo tó ń ṣe bọ̀ látẹ̀yìn, tó ń dìnnà yìí pé o mọ̀ nǹkan kan, wọ́n mọ̀ pọ̀ ọ̀sẹ̀. Ìwọ mọ̀ pé o ṣẹ̀, gbogbo tó ń ṣe bọ̀ látẹ̀yìn ń dìnnà yìí pé o ò sẹ́ anybody, bọ̀ nísìnyí wọ́n ló ń fẹnu ara ẹ sọ jáde, wọ́n àgbébọ̀ tiẹ̀ lẹ́yìn o. Kì í ṣe pé wọ́n ń sẹ́ńfọ̀ tí látẹ̀yìn, wọ́n ń sẹ́ńfọ̀ mú kí á máa sọ̀rọ̀, wọ́ọ́rọ́wọ́ ló ń sọ jáde. Ipò wọ́n mọ̀ pé o ṣẹ̀, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ gbéra yín wọnú, gbéra yín sínú wọnú àwẹ̀ tó dẹ̀ mọ́ tó ń sọ báyìí. Abájọ, no wonder, no wonder, no, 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 no wonder. Àwọn míì ń gbà míì tí wọ́n bá ní stout lẹ́nu yìí, èèyàn ó pè rọ́ ni. Tí wọ́n bá lọ́mọ ta lè mọ́mọ́, èèyàn sọ pé rọ́ ni. Àwọn míì ó sọ pé jàǹdùkú lélẹ̀, èèyàn sọ pé rọ́ ni, kì í ṣe jàǹdùkú lè mọ́mù wa ni nà án. Bọ̀ ìṣesí tí lè mọ́mù gan wá ń ṣe, ìsọ̀rọ̀ sí tí lè mọ́mù wá ń ṣe sí kò jọ gbogbo táwọn èèyàn wí. Because àwọn máa ń jà ń gbà mí wípé àà kò rí bẹ́ẹ̀ yẹn. A mọ̀ pé ọ̀nà èrú ló fi gbà á, ó ti hàn gédéǹgbé. Ṣùgbọ́n still náà a gbọ́dọ̀ protect ẹ̀sìn Islam, a gbọ́dọ̀ protect ẹ̀sìn wa. A kàn lè ṣẹ̀sìn wa sílẹ̀ kẹ́bí bọ́dí máa fi ṣe yẹ̀yẹ́. Bọ́ irú lè mọ́mù yẹn ti sẹ́sìn yìí sílẹ̀ náà. Gbogbo àwọn tó gbà mufti ìlú Ìwó, gbogbo ẹ̀wọ̀n lóríṣiríṣi àbá àjígínní wọn náà wòyá láyé àbùkù tẹ̀ ń kàn nu ayé, wòyá láyé àbùkù tẹ̀ ń kàn nu ayé. Àwẹ̀ wá súnmọ́ ìsìn ọlọ́gbà pọ̀ ọ̀sẹ̀, ìwọ gbà wípé ọ̀sẹ̀ ó sì ń bẹ̀ wọ́n ń tọrọ àforíjìn, ọdẹ mọ́ ń tó ṣe gbogbo tí wàá lọ mọ́ ń tó ṣe yóò kúrò lórí oyè yẹn. Ń tó ṣe tí wọ́n bẹ́ẹ̀ já sí ojú bẹ́ẹ̀ lọ, wọ́n lọ fi ìbùkún Gba oyè olóyè. Àbá ń pè ẹ́, ó fi ọ̀nà èrú gba oyè olóyè, ọ̀nà èrú, ọ̀nà etí, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ó fi gba oyè olóyè. Ó fi èrú gba àbùkún, inú ẹ̀ ń dùn, ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe nìṣó. Àmì ìrántí orin yẹn mọ́. Ó fi èrú gba ìbùkún lọ́wọ́ ẹni tó lògo ẹ̀. Wọ́n gbé ẹ wá láti wá dàlú Ògbómọ̀ṣọ́ rú, wọ́n gbé ẹ wá láti wá dànù ẹbí Ayílára rú, láti wá fara ní ilẹ̀ Yorùbá. Ọwá lọ gbà pọ̀ ọ̀sẹ̀ ń sìn yìí, ọ̀sẹ̀ ọwá ń tọrọ àforíjìn torí pàwẹ̀ ti súnmọ́. Ipe èèyàn gbọ́dọ̀ gbé gbogbo nǹkan tí ọ̀dà, ọ̀tẹ̀, ìkùnsínú, wàhálà, ìsọkúsọ, èèyàn gbọ́dọ̀ gbé wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èèyàn gbọ́dọ̀ gbé wọnú àwẹ̀. So ìsìn lójú ẹ̀ là báyìí, ṣé ìsìn lójú là báyìí? Bá mi bá sọ bá ní àá sẹ́ni yéé sì ṣe pé mu nǹkan àbí ń fa nǹkan. Irú àwọn tá a jẹ́ mùsùlùmí àmọ́ jayàn pé àdìmọ́mù ò mu nǹkan, kò fa nǹkan láyé láyé lérí mọ́mù tí ń fa nǹkan, mi ò tí ì rírí o. Ṣùgbọ́n gbogbo òṣèṣì yìí gangan sí kò wá jọ, gbogbo òṣèṣì yìí sí kò jọ, láìsí pé ni wọ́n wó kù, láìsí pé ni tí wọ́n wó tì tó sákùn léwòsàn, láìsí pé ni tí kò kéwú yìí tí ó mọ̀ tó fàdàmọ́dé kéwú gba oyè olóyè. Wọ́n ń pé pòfẹ́sọ̀ ni, pòfẹ́sọ̀ ni wọ́n náà gbé fìlà àhárí pọ̀ lọ gba sàtífíkẹ́ẹ̀tì rẹ̀. Mi ò bá ẹ jayàn torí mi ò bá ẹ débẹ̀, èmi bá yàn jayàn tí mi bá sí ń bẹ̀, èmi ò lè ní fèkì ìlé lóríjìnà ni. Ṣùgbọ́n wọn náà wàá wò ó ń síbi tí wọn bá kàwé dé tó fi gba pòfẹ́sọ̀, tó tún ṣayẹyẹ ayẹyẹ rẹ̀ tí wọ́n lọ gbé sáńbọ̀dù sí Gate Express Ìbàdàn kó lè mọ̀ pé òun ṣe graduation, àbò náà ń pè é ìlà convocation. Ara mi rírí, ara mi rírí, mo ríre lọ́nà ọjà o. Ara mi rírí, mo ríre lọ́nà ọjà. Ìrántí àwọn orin láàárọ̀ yìí. Àwọn èèyàn mi kan kó ló sọ wọn láwọn ń bọ̀ láti Èkó, àwọn fẹ́ yà lẹ́sìpẹ́sì wọ títọ̀ Ọ̀yọ́, làwọn bá rí sábọ̀dù gbangba tí wọ́n gbé inú sọ̀jà gbó bẹ́ẹ̀ pé ń ṣe congratulation bí wọ́n ní ń ṣe lọ́hùn kó ṣe àyè mọ̀ gbàrọ̀. Wọ́n sà ń sọ ara ẹ̀ káàkiri ní ẹni tọ́lọ́hún ò fi hàn tí ń fi rẹ̀ hàn lágídí. Wọ́n ló bá gídí gboyè, òun ṣe bánà káàkiri ìlú kún lè dá ọmọ sẹ́ẹ̀rì wọ́n wà mọ̀ ẹ́ sí ni àbẹ́yàn yẹ̀yẹ́ èyí sọ́nà rere wọ́n fẹ́ mọ̀ ẹ́ sí. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, mo sọ wípé ẹni ó bá wo fọ́nrán mi sẹ́yìn, mo ní bàbá yìí wo fídíò tó ṣe sẹ́yìn, bàbá yìí ronú, bàbá yìí ò kì í ronú. Tó bá gbẹ́ni tí ń ronú dáadáa ni, tó ṣe làákàyè gidi ni. Gbogbo àwọn ọ̀rọ̀ míì tí tó ń sọ yìí kò yẹ kó máa sọ mọ́. Wọ́n tó ti deny palm pọ̀ sí anybody. Bàbá wọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, ó pè wọ́n lọ́mọ àìjọbẹ̀rí tí títí jápọ̀ àyà ọ̀ poríṣiríṣi òye bàbá yìí, ó sì proof ẹ̀ pé ó ṣe é kó gbogbo fọ́nà rẹ̀ jáde, ó fi ṣe fídíò jáde ní nà án, láì sí pé ní ó fa nǹkan yó, láì sí pé ní ó mú nǹkan yó, ẹ́ láì pẹ́ ní ó fín yó, tí ọmọ ti ń ṣe tọpọ lọ́wọ́ wálẹ̀, tí ọ̀ràn ti gbogbo tọ́ sọ mọ́. Àríkọ́sí rere ò sínú gbogbo wà yìí ni ló má wàá sọ, ló mú wàá pariwo, ni ló mú wàá sọ tí ń jẹ́ correct ọ̀rọ̀, ni ló mú wàá sọ o, because ìwọ lérò pé bóyá pé òun ṣe àwọn kinní yìí, òfin ṣe fàárí ni, òun bara ẹ jẹ́ nú ayé. Kódà mi ní tẹ̀ ń tàbùkù ẹ̀sìn Islam, ó dẹ̀ ráyè ẹ̀sìn Islam tàbùkù, because ó ti yé òǹkálukú, ó ti yé wa, àfáà kan ò lè kó wa ṣìnà. Mufti tọ́jà gbẹnusọ ẹ gangan àbàyà gbangba tí ń pèrè bàbá Yorùbá, òun kan sọ nígbà àfáà kan bá jáde tí ló ń fẹ́ mọ ṣaṣíwájú, tó bá sọ̀rọ̀ àwọn ògbéyẹ̀wò, tó bá bọ̀rọ̀ lọ́mọ àwọn faramọ́, tó bá bọ̀rọ̀ ànábì àdìtì mọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ìkẹ́ ní ọ̀lẹ́ ní ìgẹ̀, tó bá bá mu àwọn faramọ́. Èyí tó bá sọ tí ó bá bá tọ̀nà méjèèjì mu, tí ó sì bá tàwọn kinní kan mu, àwọn ọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́. Wọn náà wàá wọ̀rọ̀ ẹ̀ ń sìn yìí, ọ̀rọ̀ ẹ̀ wú, ọ̀rọ̀ rẹ̀ wú lọ́sànmọ́nà báyìí. Oyè òun gangan ń bá, ó ń bá ẹ jà seriously. Oyè yẹn gangan ń bá ẹ jà, oyè yẹn ń bínú sí ẹ.
Oyè tó jágbà yẹn gangan, oyè yẹn gangan ń bínú sí ẹ, ó ń ṣì ẹ lọ́nà, ó ń dalé ayé ẹ̀rù, torí pé kò ń ṣe the right person ńlọ wà lórí the right throne. Ìsọkúsọ ẹ pọ̀, ìsọkúsọ ẹ pọ̀. Wọ́n ń pẹ́ ọ lọ yunifásitì, ọ gba professor, gba wá ọgbẹ̀yìn ẹ̀kọ́ ló ní ìlò mọ́ lòye. Ó dàbí ẹni tó ní mọ́tò tuntun ní gàbádáyà sí private car, tí ó wàá sáyó, tí ó fà, tí ó mú, tí ó kọ aṣẹ́wó nu mọ́tò, tí ó máa fi mọ́tò jáàmù káàkiri, tí ó máa fi kọlu ilé, tí ó máa fi kọlu mọ́tò mọ́tò, tí ó máa fi já gọ́tà, tí kò kára ní fi mọ́tò ń para ẹ̀, kó fi pa àwọn ẹni ẹlẹ́ni. Ló má wàá pariwo fún ẹ o. Gbé oyè olóyè kalẹ̀. Ìgbó tí fẹnu ara ẹ sọ wípé ọ̀sẹ̀ ọdẹ máa ń tó ṣe ń tó ṣe yẹn gangan là ń pariwo lé lórí. Oyè olóyè tó gbà yẹn náà ni kò gbé kalẹ̀. Oyè olóyè tó gbà yẹn gangan ni a wà nídìí ẹ̀bẹ̀ rẹ. Kò sẹ́ni tó pè ọ́ pò nídìí ẹ̀bẹ̀. Nobody is forcing you to beg. Kò sẹ́ni kankan tó ń bẹ̀. Àwẹ̀ tó ń bọ̀, ìwọ kọ́ ló làwẹ̀, Ọlọ́run ló láwẹ̀. Ẹni ọba dé gbàgbà fúnra ẹ̀ ni. O ní láti máa force anybody, o ní láti máa preach for anybody. Ah, need the preaching rẹ. Ọ wà ní wrong place at the wrong time. Nǹkan ó ní nǹkan lọ gbà ń lọ gàba lé lórí. Mo bọ̀ wá. Nǹkan ó ní nǹkan lọ gbà ló gàba lé lórí. Òun ṣe wáàsí pápápákáleke. Mo ń padà bọ̀, á gbọ́ wọn ní wìrìn lẹ́nu mi láàárọ̀ yìí o. Ọ̀rọ̀ tí ikún gbọ́ títí ẹ̀ fi di, you go hear am. Dẹ́ nínú fọ́nrán rẹ̀ yìí náà, ó sọ̀rọ̀ kan pa bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, Alhaji Zubair Muhammed Taofik Lọ́baníkà. Ó sọ̀rọ̀ nípa wọn wípé kí wọ́n lọ́wọ́ sùúrù kàbí nǹkan kan ntẹ́ ń fà bọ̀ látẹ̀yìn. Dẹ́n kí lẹ́bẹ̀ẹ́ tó ń bẹ̀ fún gaba yìí pọ̀ mọ́ tó ṣe? Kí ni bàbá yìí ń sọ̀rọ̀ lé lórí? Bàbá Zubair, kí ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí gangan? Ìméjọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni pé orí òtítọ́, orí òdodo ni wọ́n wà, wípé oyè yìí ò kì í soyè rẹ, kò kí ń ṣe oyè rẹ, ọ̀ wá láti ìdílé Ayílára, fi oyè lẹ̀ fọlóyè. Yá ní tí wọ́n ń pariwo lé lórí nìyẹn. Kí ló wá ń bẹ̀ wọ́n fún? Because òun pariwo wípé bàbá yìí pé wọ́n kàn jẹ́ sátánì lẹ́yìn ẹni, bí ẹni tó ṣẹ̀ tó rò tíbi tó wà ó mọ́ ipò tó wà, ipò ẹni bí bàbá yìí kàn jẹun wàhálà lẹ́yìn ẹni. Dẹ́ńtà wá ló ní wàhálà lẹ́yìn ara wọn báyìí ń sìn yìí. Ìwọ ló ń bẹ̀bẹ̀ yìí. Kí ló ń bẹ̀bẹ̀ fún kí bàbá ó sinmi? Kí ló ń bẹ̀bẹ̀ fún pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó ti mọ̀ ọ́n, ó dẹ̀ ń bẹ̀ wọ́n? Kí ló dà ọ́ pẹ̀lú wọn pọ̀? Kò sí ń tọ́ wà láàrin yín tó fi ń ba bàbá yìí lórúkọ jẹ́, tó ń gbé àwọn èèyàn dìde lóríṣiríṣi, kọ́ máa lọ sí interview fún daddy wọn, kọ́ máa gbé ọmọ wá mọ́ṣáláṣí ní tipá pé ìdílé wọn ti bẹ̀bẹ̀. Gbogbo tó ń ṣe yìí, ò ń ṣe láti fi pé òun camouflage n tó jẹ́, n tó rí ló ń gbé rẹ̀ hàn fọmọ aráyé pé bẹ́ẹ̀ ni lórí. Kò sí ní tí bàbá yìí dúró lé lórí ju òtítọ́ àtòdodo wípé kinní yóò kì í ṣe kinní ẹ. Bàbá yìí láwọn súnmọ́lé Ayélára, àwọn ṣèwádìí gidi lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ sọ dájúdájú wípé àwọn òbí Yusuf rí, àwọn òbí Tọ́lé àtúrí inú àwọn bolo tí wàá já wá. Foyè olóyè sílẹ̀ ni bàbá ń pariwo. Kí ló wá ń bẹ̀ wọ́n fún sẹ́yìn? Ìsìnkú ti gbà kóyè olóyè ni ló gbà kágbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Lọ́wọ́ tó sọ̀rọ̀ nípa bàbá ńlá wa, bàbá ńlá, bàbá ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, Senator Abdulfatai Buhari. Mi ì mọ bàbá yìí náà rí lójú, mi ì rí wọn rí láyé, mi ì mọ nọ́mbà wọn, ò pè mí rí, mi ì pè wọ́n rí. Bọ̀mí ẹ ṣe máa ń ròyìn bàbá yìí rere rere. Gbogbo àwọn tí máa ń ròyìn bàbá yìí tí mi máa ń gbọ́, ire ire náà fi ń ròyìn. Ó ti pòwe mọ́ bàbá yìí rí, ìwọ náà ló ń pòwe mọ́ bàbá. Èmi ò tí ì rí fọ́nrán kan tí bàbá yìí ṣe tí wọ́n ń pòwe mọ́, àbí tí wọ́n ń bú ẹ rí, àbí tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá sí ẹ rí. Ìwọ náà ló ń fi bàbá yìí ṣẹ̀sín. At the same time, ìwọ ló tún sọ pọ̀ ń bẹ̀bẹ̀ ń sìn kí bàbá ó jáwọ́ ń bẹ̀, bí kíni kún ó ti jáwọ́ tí wọ́n bẹ́ẹ̀ fa wàhálà ni. Ńlọrọ̀ ẹ fi gba ìfurasí, ọ̀rọ̀ rẹ gbà kíyèsí gidi, ọ̀rọ̀ rẹ gbà kíyèsí, because àwọn tó bá ń sọ ń gbà mí wípé ṣé lè mọ́mù yìí sì mọ tí ń ṣe báyìí, àwa tá a jẹ́ mùsùlùmí aláti fi defend ẹ̀sìn wa, á lò mọ́ tó ń ṣe. Ṣé léyìí dẹ̀ mú nǹkan sí efá, nǹkan sí efín? Àwọn míì ń sọ bẹ́ẹ̀.
Tí ó kàn díjú mágbárí lórí mọ́bà àríjọ́ mọ́ tu bí ejò. Yà kò mú anything, kì í fa nǹkan kan, à ń defend ẹ̀sìn, à ń defend ẹ̀ bọ́. Gbogbo wa tó wà ń wù yìí gangan, ṣé kò fẹ́ mọ farapẹ́ ní táwọn ọmọ aráyé ń sọ? Senator Fatai Buhari, wọn dá sí ẹ, wọ́n ló ń ta sí bàbá yìí. Mo ti rí fọ́nrán kan tó ní àwọn senator wà tí wọn ò lórúkọ tó tiwọn, táǹfààní ń jáde látọ̀dọ̀ wọn sọ́dọ̀ tiẹ̀ ju tàwọn tó lórúkọ yìí lọ. Àbí ta ló ń bá sọ̀rọ̀? Ṣebí Senator Fatai Buhari náà ló ń bá sọ̀rọ̀? Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run fa dẹ ló àti ẹni sọ pé kó lo ipò torí wọ́n kọ́ ló ní, wọ́n kọ́ ló ní o. Tá bá ní pé kó lò ó dáadáa, à ń encourage irọ́ nìyẹn. Kì í sì wọ́n ló ní ipò kó kú òun bẹ̀ ni. Okú ló ti mẹ̀sẹ̀ tọ́ ọ̀sẹ̀, ó dẹ̀ ti ń bẹ̀bẹ̀, kò dẹ̀ sí táwọn ẹni yìí ń bẹ̀ ẹ́ fà ju wípé òtítọ́ àtòdodo lọ fi nǹkan lẹ̀ fáwọn oní nǹkan. Ó dẹ̀ ló ti dẹ́ lójú sí páwẹ̀ ń bọ̀ wá, gbogbo tó bá jẹ́ nǹkan èrú lọ́wọ́ èèyàn kéèyàn dà kalẹ̀. Yá àsìkò tó wà dà kalẹ̀ náà nìyí o. Àsìkò tó fòye olóyè náà nìwọ náà ló fẹnu ara ẹ sọ wípé èèyàn gbọ́dọ̀ gbé ní tí ọ̀dà wọnú àwẹ̀. A dẹ̀ ti sọ sẹ́yìn wípé ẹni tí ò ní bíbí nínú ìran kan àbí ọ̀nà tí ẹ ń gbà jẹ́sìn Islam tó lọ fagídí wọbẹ̀, tó fọ̀nẹ̀rú wọbẹ̀, tó fi pátìkúkù wọbẹ̀, tó fọgbọ́n wọbẹ̀, wọ́n nírun tó ń kí ò nírun rárá. Gbogbo àwọn tó tò sẹ́yìn ẹ̀ wọ́n nírun bọ̀. Nísìnyí wọ́n gan ti sọ, ó ti sọ mọ́rọ̀ wípé kẹ́ ẹ gbàgbé gbogbo ohun tí ò dáa, kẹ́ ẹ wá bọ́ sínú ohun tó dáa, kádùá yín ó lè gbà, kọ́lọ́run lè gbà rán yín. Wípé gbogbo tó ń ṣe bọ̀ látẹ̀yìn látijọ́ yìí, la ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam, ò nírun kankan. Ìwọ lọ ń fẹnu ara ẹ jọ́ọ̀jì ara ẹ, ìwọ náà ló ń dira ẹ lókun, ìwọ náà wọ́n gbókùn lé lọ́wọ́ ẹ ló fi ń dira ẹ. Wá wo àárín yẹn sì, ìwọ náà wo ohun tó ń sọ lẹ́nu, wo ohun tó ń sọ lẹ́nu, wo wáàsí rẹ, wo ohun tó wà ńlẹ̀. Ọwọ́ ayé wa pé wọ́n ò fẹ́ràn rẹ ni, wọ́n hate ẹ ni. Wọ́n mọ ìwà àkà tó wù. Wọ́n ní ní ipò kùnkùn kì í sú kó nínú má mọnú. Gbogbo ìwà tí ò da tó wù ó mọ́. Bàbá wa sọ ń tó ń pòwe mọ́ tó ní kí wọ́n gbẹ́sẹ̀ ń bẹ̀, gbẹ́sẹ̀ ń bi kíni, kí ló dà wọ́n pẹ̀lú wọn pọ̀? Correct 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 ọ̀rọ̀ anu ẹ̀fà, ọ̀rọ̀ ara ẹnu ẹ̀fà. Ó lè má fi bàbá yìí ta yín o. Òótọ́ làwa sọ fún ẹ̀yẹn o, òótọ́ làwa sọ fún ẹ̀yẹn o. Ó kàn lè máa sọ̀rọ̀ sí bàbá anyhow. Inú mi dẹ̀ dùn, ọlọ́pọlọ bàbá. Àwọn ìbátá ọ̀tún sọ̀rọ̀, àwọn ìbátá ọ̀tún fà, torí pé ṣèṣì rẹ̀ yìí gan abá wù ẹ́ gan sìn, kí ló wá fẹ́ jọ? Kí ló fẹ́ jọ? Kọ́ máa sọ fún wa pé kọ́ gbẹ́sẹ̀ ń bẹ́, kí ló dà yín papọ̀ tí ń gbẹ́ tí yá ń gbẹ́sẹ̀ ń bẹ́? Bẹ́ẹ̀ nìkan bá lóun ò sí, wọ́n yẹn lòmíì, wọ́n ti yan ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, wọ́n ti yan àfáà lálá, wọ́n ti yan chief imam sáà sínú ààfin, ìmáàmù ààfin sọ àwọn ti yàn án, kò dẹ̀ sí tó lè ṣe lórí ẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni fúngbà díẹ̀ ló wà ń bẹ̀ yẹn, extra time ló ń lò. Fúngbà díẹ̀ ló wà ń bẹ̀, fúngbà díẹ̀, nítorí pé kò ń sòyè rẹ. Gbogbo tí wọn náà ń sọ jáde yín sì ti fi hàn òun pòwe ni. Gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yóò òwe ló ń pa, òwe ló ń pa o, òwe ló ń pa. Làwa fi ń rò ẹ́, làwa fi ń bẹ̀ lórúkọ Ọlọ́run ọba, lórúkọ ànábì Muhammad sallallahu alaihi wasallam, má dojú tirẹ̀ púpọ̀ ju bó ṣe yẹ lọ, má dojú tirẹ̀ púpọ̀ ju bó ṣe yẹ lọ. Gbogbo àwọn tó ń tiẹ̀ gbóngbóng yẹn gbà gbọ́ bá tásìkò ń sọ rí wípé ojú máa ti ń kálukú ni ojú àti wọ́ gan, ojú máa tiẹ̀, because kò ń sòyè ìdílé ẹni, kò ń sòyè rẹ ni, kò ń sòyè ìdílé ẹ o. Wọ́n náà dẹ̀ ti sọ lóò ti mọ̀ pé o ṣẹ̀, díàfọ̀ mọ̀ pé o ṣẹ̀, nítorí dẹ̀ sí o ti mọ̀ ọ́. So òun bẹ gbogbo, òun bẹ gbogbo, òun pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Hey, wàhálà máa ń bẹ o. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ̀sìn Islam yìí, ọlọ́mọdé fi dógun lẹ̀ ní o, torí ìdú ogun gbogbo wà tẹ́ ń wí, ìdú ogun ni. Ìwà àti mufti ìlú Ìwó àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ tó àìkẹ́ fà á tó, Ọlọ́run jù yín lọ, ìran Yorùbá jù yín lọ. Ọlọ́run gbé wa borí gbogbo yín, Ọlọ́run gbé wa borí gbogbo yín o. So àwẹ̀ tí ń bọ̀ ń sìn tó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìyẹn. Àwẹ̀ ti jẹ́ kó tú àṣírí ara rẹ wípé ipò tó wà yẹn, ibi tó wà yẹn, gbogbo tó ń ṣe bọ̀ látẹ̀yìn, òtúbá ń tẹ́ni, òtúbá ń tẹ́ni. So àní sọ́tà tó ń padà bọ̀ wá.